Sir, ẹ jọ̀ọ́, kéyìn kó approve èyí ni. Ara mo fẹ́ máa lọ fi gun ọ̀kadà. Ọ̀kadà is dangerous.
You have the body. O ní body tó dáa láti gun ọ̀kadà. Ó dẹ̀ máa ń pa daily money ni. I mean, sórí òun àná ẹ̀mí. Ṣé o mọ̀ pé òun jẹ́ kó rí fún mi?
Ọlọ́run mi jẹ́ sir.
Ọ̀rọ̀ ẹ̀ fún mi lẹ́dẹ̀kì ni. Mi ò dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ ta kó ṣe mọ́ mi lára. Ó ti yẹ. Kí ni ìjókòó tó kàn jókòó síbí yìí fún? Tó o bá ríṣẹ́ gbà ń bí, then lọ síbòmíì náà.
Kí n máa lọ, sir.
Ah, Mr. Adéwálé. Ok, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, máa lọ sílé, máa pè ẹ́.
Ẹ má pè mí, sir.
Ah, ah, máa pè ẹ́ náà.
Bóyá kí n kọ nọ́mbà mi sílẹ̀ fún yín.
Kò nídìí, mo ní lórí fóònù mi. Mo ní, ṣebí last time mo ní náà. Ó ṣe.
Ẹ ṣé, sir.
Yeah.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé.
Náà rí nọ́ọ̀gì ẹ nọ́ọ̀gì ẹ.
Ọ̀gá.
Wo máa wo ń tiẹ̀ jàre.
Ẹ kí ni nǹkan tó dé tó yẹ pé ẹ ṣàrí máa yìí, ẹ rí pé kò sí kankan lọ́wọ́ ẹ̀, is a poor man. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ̀fẹ̀ ẹ pẹ̀?
Ó wù mí láti help ẹ, but ìgbà tí ò dẹ̀ sí ọ̀nà tí lè fi gbà help ẹ nǹkan, kí ni fẹ́ ṣe sí?
Ọ̀gá, but ẹ̀yin náà ṣàmọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe fún ẹni yìí, just to sign, kò cost me anything láti help ẹ.
Kò ṣáà tọmọ ẹ, fi máà ní sílẹ̀, jẹ́ kó máa bá ti tiẹ̀ lọ. Àbí ẹ ṣáà ń ṣe family?
Though I don't know him, but still, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ fẹ́ ṣe fún ni, ẹ help ẹ, ẹ mọ̀ rí, ẹ mọ̀ rí, kò ní mí nì. After èmi náà mọ̀ rí, but bóyá ń sọ̀rọ̀ yẹn, bóyá wà yẹn gan, bóyá máa jẹun gan, ó máa difficult fún máa ilé. Ẹ kàn sign, ó ti tán, just your signature.
Wàhálà ẹ̀ ń pọ̀ o. Èwo ni títí ẹ gan pẹ̀lú ti máà nìyí? What's your stress? Àmọ́ ní kò fi sílẹ̀, kó jẹ́ ó máa bá títí ẹ lọ. Ó dẹ̀ ń tẹnu mọ́ help ẹ, help ẹ. Ṣó ti help ara ẹ náà? Ẹ help ẹ, help ẹ.
Okay, it's alright. Nǹkan tí mo gbé wá ní kí n kọjú mọ́. Okay, ẹ má expect mi ní hòtẹ́ẹ̀lì lálẹ́ yìí o. Kò tiẹ̀ jọ rárá.
Ìfẹ́, kí la gbé, kí ni wọ́n tún jù?
Èmi fúnra mi, tí n bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ mọ̀ pé mi kì í béèrè nǹkan tó bá pọ̀ jù. Nǹkan tí bá mọ̀ pé ẹ lè ṣe, òun ni mo máa ń béèrè lọ́wọ́ yín. Nǹkan kékeré yìí ẹ lè ṣe fún mi. Tí n bá béèrè nǹkan ńlá ńkọ́, ṣé ẹ máa ṣe fún mi ṣá?
Wò ó, má gbé yẹn wá o. Èmi gbọ́dọ̀ fúyẹ́ ìdí lálẹ́ yìí. Ó ti yẹ, èmi gbọ́dọ̀ yàtà, gbọ́dọ̀ yàtà wojú mi, gbọ́dọ̀ yàtà. Títí ọ̀túnla máa pè é. Ṣó ti gbọ́? Máa pè é, má worry.
Kò sí wàhálà. Tẹ bá rọ̀ lọ, àbí ká kú ṣe báyìí. Ọ̀túnla lẹ máa pè é. Tó bá di ọ̀túnla yẹn, tẹ bá ti ṣe tán, kẹ́ ẹ pè mí, màá wá. Àbí, ok, màá wá lọ́túnla yẹn, máa pè é ṣojú mi.
Irọ́ o.
Deal or not deal?
Ṣé ìwọ náà sure lálẹ́?
No. Tẹ bá ti sọ fún mi pé ẹ máa pè, there's no problem.
Èmi náà sure bàjẹ́ bàjẹ́, màá pè. Ṣé ìwọ sure? Ó gbé gbogbo ní wá lálẹ́ yìí ni o. Ṣé ti gbọ́?
Ẹ ṣàtẹ̀, màá ní mi kàn ṣe náà ni, it's nothing but.
Fẹ́ gbé ní kó bẹ̀rẹ̀. Approve.
Adé mi, jọ̀ọ́, ó má fi ìrònú ṣera ẹ léṣe. Ó dẹ̀ ro tèmi.
Fọláṣadé, am I not a loser? Àti mo dé láti fashion school ní Johannesburg. Àwọn òbí mi ti kú. Uncle mi ló ń sanwó rent mi. Ẹni tí mo gbójúlé nìyẹn. Nínú àwa ọmọ mẹ́ta táwọn parents mi bí, èmi nìkan ló kù. Gbogbo properties tí dad mi àti mummy mi fi sílẹ̀, gbogbo ẹ̀ ló ti parẹ́. Now, my only hope, my life, my everything, that my uncle is dead. So tell me, Folashade, am I not a loser? Do I have any hope?
Ade, I am here with you. I am here with you. I'm right by your side. Wo, mo fẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé ìgbà tuntun yìí máa dé.
Is at work. Okay? He is at work. Please, please. It's okay. It's okay.
Am I not a loser?
No, it's okay. It's okay.
Mr. Adéwálé.
Sir.
Ṣé rí, ìmọ̀ràn tèmi ò bá fún yín ní pé kẹ́ ẹ lọ wá owó kẹ́ ẹ fi ṣiṣẹ́ yẹn.
Sir, tí n bá gbọ́ yín dáadáa o, ṣé sample ni kí n lọ wọ́wọ́ láti ṣe ni, àbí gbogbo aṣọ yẹn mo máa rán tí màá kó wá?
Gbogbo ẹ̀ pátápátá lẹ máa rán.
Mo ṣe sample?
No, no, no.
Sir, iye tá à ń sọ yìí bí owó 3 million là ń sọ, sir.
Ẹ wo, ẹ máa nọsẹ̀ síta ni. Ẹ máa sáré up and down, ẹ máa wá bẹ ṣe máa rí owó yẹn láti fi ṣiṣẹ́ yẹn. Nítorí pé ìfẹ́ tí mo ní sí yín ni o. Ọ̀pọ̀lọpọ̀ wà ń ta tó yẹ pé tá a bá pè fún wọn 6 million, wọ́n lówó láti fi ṣe. Ó ti yé yín. But nítorí ìfẹ́ tí mo ní sí yín ló ṣe wù mí pé kẹ́yìn ṣe. Ẹ jẹ́ n sọ kankan fún yín. Tẹ́ bá ti wá owó, tẹ́ ti ṣe, tẹ́ bá ti gbé àwọn aṣọ yẹn débí, èmi á sọ fún management pé mo lọ bá yín source fowó ni. Wípé ibi tí n dẹ̀ ti source fún, wọ́n máa need ẹ̀ kíákíá. Wọ́n á lè tètè sanwó yín. I mean, nǹkan tá à ń sọ yìí, tó bá máa sanwó yín padà, bíi 5 million ni. Èmi gan á ti máa ti fi lè somehow somehow. Nítorí pé nínú 5 million yẹn, one máa jẹ́ ti tèmi. Ẹ̀yin á dẹ̀ mú four.
Ẹ ṣe gan, ọbẹ̀ ni o. Ẹ ṣe wá rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí èmi náà lọ ṣe síta. Bóyá màá rẹ́ni tó tiẹ̀ lè yá mi torí mi lówó. Iṣẹ́ dẹ̀rẹ̀ mi fẹ́ kó fò mí ru, mi fẹ́ kó lọ mọ́ mi lọ́wọ́. Àwọn èèyàn pọ̀ ń ta, mo mọ̀ lóòótọ́, wọ́n á fẹ́ ṣe, wọ́n á ṣe tiẹ̀ ni.
Ẹ mẹ́sẹ̀ jáde, ẹ wò ó, tẹ bá ti lè ṣe, tẹ ti kó wá, ẹ ṣe aṣọ rán. Ẹ rán aṣọ, ọwọ́ ìyá sọ pé kí ló dé? Inú á bí àwọn abẹ́rẹ́ gan. Ọlọ́run.
Ẹ ṣe wá rí, tíṣẹ́ ẹ bá fi bọ́sẹ̀ tí mo rí owó yẹn gbà tí mo parí iṣẹ́ yẹn. Ah, ẹ ní ṣiṣẹ́ bí mọ́ o. Pé máa ní company tí yín, ẹ ní ṣiṣẹ́ lọ́dẹ̀ ní mọ́. Nítorí pé màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín lórí Instagram, màá follow yín, màá wá tag yín pé èèyàn rèé o. Mo ní followers gan o. Àwọn gbogbo àwọn customers mi ló máa máa patronize yín.
Ah, no problem. Wàá ránṣọ títí wàá tún rán tán o. Báwo ni?
Ẹ ṣe gan. Yes, sir.
Wọ́n ṣáà kó wa ṣùgbọ́n.
All right, sir. Yes, sir. Ẹ ṣé, ẹ ṣé gan. Màá tún bó bá ṣe jẹ́ màá jẹ́ kẹ́ gbọ́. Yes, sir. Ẹ ṣé gan, sir. Yes, sir.
Yeah. Ọkùnrin mẹ́ta. Eléyìí, wàá rán aṣọ. Aṣọ àmọ̀gbọ̀n náà. Ó lè ní kó cover gbogbo ṣọ́ọ̀bù pẹ̀lú aṣọ.
Iṣẹ́ wa tọ́jú sùn ní báyìí. Ká ní mo lè rí 3 million báyìí, kó bá tán gbogbo ìṣòro mi.
Ẹ ṣé o ò lè padà lọ bá wọn ni? Bóyá wọ́n tiẹ̀ lè help ẹ, kó tiẹ̀ fún ẹ níbi part payment àbí bí 2 million or something.
Wo, gbogbo nǹkan tó ń sọ, tí mò ń sọ fún ẹ kò yé ẹ. A ní company gan tí màá ti gba àwọn fabrics yìí, wọn ò ready láti fún pé n sọ part payment, kí n sanwó àwọn in full ni. Wọ́n láwọn kan ti wá síbẹ̀ tó ti bà bẹ̀ jẹ́, páwọn òun risk ẹ̀ mọ́. Tí bá tún ní pé kì í lọ fún inferior things, pé àti bá gba inferior fabrics tí ò tó nǹkan tó ní kí n supply, eventually wọn ò ní fún mi lówó mi. So the only thing is I should just look for that 3 million, kéèyàn dẹ̀ mọ̀ pé mo ti ṣe. And this is the opportunity that I'm been dying to have. Tá a bá fi rè ṣe, I mean, ìyà ò jẹ wá mọ́, a ti kúrò ní òṣì, a kúrò nínú ìyà ni.
Èló?
Ló ní ìwọ ní account?
Lákàùntì mi lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, láyé àti lọ́run, ₦10,000. Ọ̀dọ̀ tí ẹ ń kọ́?
250.
Ó jẹ́ 260. Kò ra òwú, kò ra òwú, and kò síbi kan tá à ń lọ nìyẹn. Ah, Olúwa, ẹ dìde ìrànlọ́wọ́ rẹ sí mi o.
Ọmọ tó ṣẹlẹ̀. Yes, I will make one or two or more calls. Maybe. Yes, I will make calls. I'm coming.
A bá lè rí lóun náà níbi iṣẹ́ tí yín ni.
But yes, I will make àwọn calls kan. Please.
Ah, good, good.
Raymond nìkan ni mo mọ̀ tó lè fún mi lówó.
There you go, smiling again. Ṣé o rí pé mo ń ṣe ní Fọlá? I'm serious. Every time tí bá ti bẹ́ẹ̀ sọ, you don't give me a response. O kò máa rẹ́rìn ṣáà ni. You have everything it takes to be my wife. Okay. Kó ba lè mọ kí mi ò ṣe rẹ́. The first time you decide to come to my house, ipò kò tiẹ̀ sọ pé o fẹ́ o kò wá, o dẹ̀ ṣe oúnjẹ fún mi. I'm gonna give you 2 million naira. Yes, 2 million. Let me confess something to you. Ṣorí gbogbo nǹkan tó ṣe fún mọ́mì mi nígbà tó wà ní hospital, gbogbo nǹkan tó ṣe fún wọn ló draw mi sí ẹ. I have never seen a woman caring as you are. Never. Except my mom herself.
Raymond, how many times will I tell you?
Yes.
I was only doing my job.
Well, despite the fact.
Raymond, mo ti ní ọkọ àfẹ́sọ́nà.
Ọ̀rọ̀ mi ló sọ yẹn, let's put that aside. All right. I'm not going to rush you. Mo fẹ́ kó take time ẹ kó fi ro dáadáa. Can you at least do that? Here's for you. Take it. Tó bá ṣe rò sí, kó jẹ́ kí n mọ̀. Just think about what I said to you. Owó kékeré lélẹ́yìí. I will change your life. Forever.
Thank you. Thank you.
You don't have to thank me.
Thank
Don't mention.
Thank you. Thank you so much. Thank you.
This is nothing. Owó kékeré lélẹ́yìí. Màá tọ́jú ẹ̀.
Ọmọ ìfi ṣe tí Wálé ò ní mọ̀. Wálé máa ń jowú jàre, ó máa ń jowú. Máa ń jowú. Monday nice. And he's true to his words.
2 million. 2 million. Ṣùdẹ̀ ṣọ́ọ̀kú máa fún ẹ.
Ah, ah. He's a very nice guy. 250 tó wà ní account níbo ló fẹ́ mo ti rí. Last owó tó fún mi iye tí mo ná kò ní 250 yẹn náà.
Ó dẹ̀ sọ fún mi.
Ah ah. Má bínú. Bóyá kò mọ̀ pé èmi, I can't do anything with him.
Okay. Now, tó bá yẹ kó sure pé ó máa fún ẹ lówó yẹn, ó yá pè lórí fóònù sí kò jẹ́ kó bá sọ̀rọ̀ pé kó sọ fún pé ó máa wá lọ́jọ́ Sátọ̀dé.
Really?
Eh.
Okay.
No, fi sí speaker, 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 speaker.
Ta ni ò mọ Ájì Rasaki? Ta ni ò mọ Ájì Rasaki fa?
Fọlá.
Hello, Raymond.
How are you?
Good, oh, I've been there. And how are you?
I'm fine, I'm fine, my dear.
Raymond, mo fẹ́. Oh, Raymond, will you be home on Saturday?
Saturday. Is everything well okay?
No, mo kàn wò pé, ṣọmọ, tó bí yá kí n wá ní Saturday kí n wá bẹ́ẹ̀ sóúnjẹ, like you said.
Are you serious? Then I can't wait to have you.
Okay. You remember you said something about tí n bá bẹ́ẹ̀ sóúnjẹ, o máa fún mi ní 2 million.
Mi ò gbàgbé, mi ò gbàgbé. Ṣebí 2 million mo promise ẹ. Ẹ máa fún ẹ.
All right then. See you on Saturday.
All right. Bí time wo ló mọ̀? Okay, I will expecting you. All right. Bye.
Bye.
Ha! Ó máa fún ẹ.
Of course.
Ha! Àwọn èèyàn lówó lu yìí o. 2 million kú dáná. Ha! Ha! Ó ṣe pé mi náà lè lówó báyìí o. Kí n dẹ̀ nice. 2 million. Okay. Now, you see, nǹkan tó máa ṣe ní ìsìn tá máa ṣe. Àjọ máa lọ sọ́dọ̀ ẹni.
Wálé, ìwọ ọkọ àfẹ́sọ́nà mi, o máa tẹ̀lé mi lọ sílé tó ask me out.
Má ro lọ bẹ́ẹ̀ yẹn, má ro lọ bẹ́ẹ̀. Bá ṣe máa ṣe ni. Tá bá débẹ̀, wàá introduce me as your brother. So láti ní, no more kissing, no more romancing, no more sleeping on the same bed, no more àti ẹ̀níjọ wẹ̀pọ̀ mọ́. Kò sí gbogbo mutual feelings ẹ jẹ́ ká kọ́kọ́ end ẹ̀. No reason ni pé ká lè rehearse dáadáa. So when we get there, kò ní strange sí wa mọ́, a máa lè ṣe bí ẹ̀gbọ́n and I won't be able to get so jealous. Gbogbo yẹn náà mo ti rò pọ̀ ká bá ṣe tàtàjọ máa ṣe. Now, another thing, ó lè bí ẹ pé kí ló ń tó ṣe mẹ́gbọ̀n ẹ wá, kí ló máa sọ? Ok, má worry, má ròyìn later, má ròyìn pé ok, ìdí tí mo ṣe mẹ́gbọ́n mi wá, a ṣáà máa rò, a máa rò later, and that is the way it's going to be. Alright, now, secondly, 10,000 tó wà ní àkáǹtì mi máa withdraw ẹ̀, torí a gbọ́dọ̀ jẹ́ pé pòun ló tún máa lọ ra nǹkan fún rẹ̀ lọ́jà o.
Why? He has. This guy is very wealthy.
Kò má tà, tó bá lọ ra nǹkan fún rẹ̀, gbogbo nǹkan tó rà yẹn, ó lè ti fògùn sí i, ó lè fi poison sí i, ó dẹ̀ lè fògùn sí i pé gbogbo a máa sùn lọ, màá sùn lọ, ìwọ náà sùn lọ, òun nìkan wà ní ìwà ní sùn. Ah, ẹ̀mí mi ò ní gbé o. Tó bá lọ ṣe nǹkan, ẹ̀mí mi ò ní gbé. So ó better kójú mi má bàa sọ pé kò tẹ́yìn mọ́, mi ò dẹ̀ lè gbá. So 10,000 mi, òun la máa mú lọ sọ́jà.
Love is what I feel for you. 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 Bringing 1,000 soldiers to hold me down will never take away what I feel for you. I just bringing 1,000 soldiers to hold me down can never take away what I feel for you. 'Cause I'm so fond of you, baby. I'm doing this for the sake of love. Hey, hey. Ohun tárúgbó bá rí, why sitting down? Ọmọ kékeré ò lè rí on iroko tree. Hey. Love is what I feel for you.
Love is what I feel for you. Love is what I feel for you. Love is what I feel for you. Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah, yeah. Love is what I feel for you. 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 Bringing 1,000 soldiers to hold me down will never take away what I feel for you. I just bringing 1,000 soldiers to hold me down can never take away what I feel for you. 'Cause I'm so fond of you, baby. I'm doing this for the sake of love. Hey, hey. Ohun tárúgbó bá rí, why sitting down? Ọmọ kékeré ò lè rí on iroko tree. Hey. Love is what I feel for you. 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 Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah, yeah. Love is what I feel for you. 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 Bringing 1,000 soldiers to hold me down will never take away what I feel for you. I just bringing 1,000 soldiers to hold me down can never take away what I feel for you. 'Cause I'm so fond of you, baby. I'm doing this for the sake of love. Hey, hey. Ohun tárúgbó bá rí, why sitting down?
Kékeré ò lè rí oníròkò tree. Hey. Love is what I feel for you. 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 Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah, yeah. Love is what I feel for you. Love is what I feel for you. Love is what I feel for you.
Tá a bá lọ mú 1,000 kan tó kù lọ́wọ́ tiẹ̀, tí màá bá sọ pé òun fún yín check nǹkan, báwo la ṣe fẹ́ délé? Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣó fẹ́ pa wá? Kò lè pa wá náà.
Sí tèmi tí ẹjọ́ bí.
Ẹ àwọn tí ẹ mọ̀ wá lára ti bá wa. Ẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n.
Ah, ẹ ra sà.
Ọmọlúàbí ni yín o. In fact, gbà tí ẹ̀gbọ́n tó fún mi nọ́mbà yín bó ṣe ròyìn yín, in fact, mo bó ṣe ròyìn gangan mo ṣe bá yín.
Mi ṣe máa bá wọn ṣe Mr. Kamilu.
Driving yín dey smooth.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan sà. Ọlọ́run ló ń wa àwọn akọ.
Ah, bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ni nínú gbogbo ohun ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ kú iṣẹ́ sà.
Ah, ẹ ṣeun gbanti, ẹ ṣeun mà.
Ìyàwó mi gan bó ṣe ń sọ̀rọ̀ pé òun gangan ló yẹ kí n sọ̀rọ̀ sí tó ní ẹ nice, ẹ nice gan. Èèyàn Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ ní gbà wá lọ́wọ́ yín o.
Àmín, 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 àmín.
Ṣe ní tọ́lọ́ tí tọ́lọ́ bá gbà wá lọ́wọ́ èèyàn, nǹkan burúkú ni o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní gbà wá lọ́wọ́ yín.
Àmín, àmín.
Ẹ ṣeun gan. Ẹ máa rá làánú o.
Àmín, àmín.
Ẹ rá làánú.
Owó ò ní wọ́n yín. Gbọ́rọ̀ lọ́hùn àtàjèrè ọjà. Ṣẹ́rí alájẹ́ ni wá o. Ẹ ta bastard lẹ́nìí. Ẹ ta bastard.
Bẹ́ẹ̀ ṣe ti gbé wa yìí, in fact, ẹ ní mọ̀ nǹkan tó dé bá yín. Nígbà tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ṣoore fún yín, ẹ̀yin bá ní èmi ló ṣe yín fún Olúwa ni. You know. Àwọn ò lè gégún mọ́yàn.
Ẹ ti gbé ẹ ti.
Kí lélẹ̀?
Ẹ wò, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ni yọmọ ènìyàn. Mo mọ̀, but wájú Ọlọ́run àtẹ̀yàn tá a gbọ́dọ̀ pé jẹ́rìí lọ, nǹkan tó kù lọ́wọ́ wa rẹ̀, ẹ jọ̀ nítorí Ọlọ́run.
Ẹ wọ́n kó yàtọ̀ sí wípé àwa méjì tẹ̀rí, I look responsible. We are highly responsible people. Ẹ Ọlọ́run kúkú ní jẹ́ kí nǹkan tí a rò kó bá nǹkan tá a rò jẹ́ ni. Ṣe rí ibi tá a lọ, gbogbo nǹkan tá a rà àbí owó tá a ná ń bẹ̀, ó pọ̀ ju bá ṣe rò lọ ni. We are not like that. Ẹ jọ̀ọ́.
Mo ti mọ ọdún yín, ó dàbẹ̀ ti ya wèrè, ó dàbí nǹkan ti ta sí yín lọ́pọlọ. Kí ni agreement mi àti yín? Wèrè lẹ́pẹ̀ mí ni. Ó ṣe dandan kẹ́ wá bí, ó máa ṣe dandan kí n dá yín padà síbi tí mo ti ń gbé yín. Ó dàbẹ̀ ya wèrè. Fún mi lọ́wọ́ mi jọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń fẹ́ káwọn bá lé.
Ọmọ bẹ̀rẹ̀ sí gbọ́ báyìí. Yes sir, ẹ fẹ́ fún mi lọ́wọ́ mi o.
Ẹ farabalẹ̀. Ọ̀hún máa ṣe fífọ̀, ẹ wò, máa ṣe fífọ̀. Ẹ dẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi àwa náà ń ṣe wèrè.
Ẹ wo, ègbé ni fẹ́ni tá a fi lọ tó gbà o. Èmi ò ń ṣe Jésù o. Jésù lè máa fi gbogbo yẹn. Ọmọ ògbóró pọ́n lèmi. Abẹ́ ya wèrè ni.
Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbọ́n. Ṣe rí bẹ́ẹ̀ ṣe rí mi? I'm a certified tailor.
Oh, yeah, that's very true.
Mo dẹ̀ ní customers kan, máa wá ṣe favour kan fún ilé ni. Máa snap o plate numbers yìí, máa upload ẹ̀ sórí Instagram, Twitter, máa ṣe sórí WhatsApp, máa fi ṣe DM mi lórí BBM mi, máa gbé sórí Imo, Màá wá post ẹ. Ẹ wo, àwọn èèyàn á máa pè é.
Tó bá ti post, ẹ má gbàgbé láti tag mi so that èmi náà lè repost.
Nọ́ọ̀sì níyàwó mi, ẹ wo.
Mo like yín. Gbẹgbẹgbẹ mi sọ́kẹ́. Mo like yín gan. Akéde odò àlọ́ ẹ̀kẹ́ méjì ló máa ṣiṣẹ́. Ó dàbẹ̀ ti ya wèrè. Ó dàbẹ̀ ti sinwin. Àgbẹ̀dẹ ewé fẹ́mi lóhùn tèmi jọ.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ ló, ẹ má bínú.
Ẹ ti máa ń lo tipẹ́, èmi yàtọ̀ sí wọn.
Not to worry.
Àṣẹ lówó, ẹgbẹ́ báàgì gúúsẹ̀ gbé ògbó ẹ̀. Ẹ bá mówó jọ.
Ẹ fún mi ní change mi.
Ṣé mo Fúnkẹ́ Akíndélé? Gbogbo wàhálà tẹ̀ ti gbé mi sí.
Adé sí mi lọ, wọ́n máa ń lé lóògùn.
Ẹ ní Kí ló máa ṣe yín?
Àbí kò ṣe ni? Kí ni? Mi ò ṣọmọdé òbí ọ, máa gbẹ́ lóògùn.
Ẹ jẹ́ mọ́ fún ìjọ.
Wá fún mi change mi. Kí ló fẹ́ fòṣì? Mọ̀ wọ́ mi ò ṣọmọdé òbí o.
Ẹ̀mí mi lẹ ti bá mi yẹn o.
Ẹ̀mí wo?
Ẹ̀mí mi lẹ ti bá mi yẹn o.
Ẹ̀mí wo?
Ẹ nígbà kankan bí. Ẹ ká tún èrè lẹ̀.
Ní kò fún mi change.
Ẹ wọ. Ó lè ní wọ́n fẹ́ gbà. Ẹ wọ, ẹ jẹ́ kájọ bẹ̀rẹ̀.
Jẹ́ wọ́n máa gbé wa lọ.
Ó yá, níbo? Níbo? Láyà mi. Láyà mi àbí? Ẹ̀yà, ẹ má bọ̀. Ẹ máa ń ṣe nìyẹn, mo ti mọ̀.
Ṣé o sì ẹ fẹ́ wọnú mi ní bíbó lẹ́ ń lọ?
Mr. Raymond la béèrè.
A fẹ́ wá rí Raymond.
Ọ̀gá mi ṣọ́dẹ̀ mọ̀kẹ́ ń bọ̀ yín bá.
Wọ́n mọ̀ ẹ́pà ń bọ̀.
Ẹ kò sí wàhálà, kò le. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe, ẹ̀yin ẹ pè wọ́n lórí fóònù. Tẹ́ bá ti pè wọ́n pẹ̀tù àlẹ́nu gate, tó bá pè mí, ìmọ̀ ẹ̀ṣẹ̀ wá ṣígè láti jẹ́ kẹ́ wọlé. Ṣẹ́ gbọ́? Torí wọ́n sọ fún mi káwọn
Ẹ wo, ẹja wọlé jọ. Kí ni gbogbo èyí?
Ẹ ló máa.
Lórí fóònù.
Má.
Lórí fóònù. ₦500, 500 naira.
Ó ti tún ṣe bí 2 million la fẹ́ wá gbà.
Kò matter, gbogbo ẹ̀ ń pè lọ náà ni.
Wọ́n gba 2 million. Ń bọ̀sibọ́sí èmi gan mo náwó tó mo ní change.
Ẹ ibi ìtàwá lọ náà kọ ₦9,000.
Bí wọ́n bá ná 9,000 fi gba 2 billion, kò bàjẹ́. Ó ti ring. Hello, Raymond. It's me now. Ẹ mú àǹtà gate ẹ, gate man ẹ àbí whoever kò jẹ́ kí n wọlé. I'm outside.
Kò dé.
Okay. All right. Okay. See you soon. Bye.
Ó dẹ̀ ń rẹ́rìn lórí fóònù.
Ha. A fẹ́ wá gba 2 million.
Ó ṣáà ti sọ fún pa wọn tá a dẹ̀ jáde wá, ìwọ wá lẹ́rìn tó ń rí.
Ṣé ni tí mo fẹ́ gba 2 million lọ́wọ́ ẹ̀? Mo fẹ́ gba 2 million. Hello, mo fẹ́ gba 2 million.
Ẹ borí fóònù lò wá, wá ń rẹ́rìn, jẹ́ kára máa ta mí. Abo tí fẹ́ máa fẹ́ ni. Ah, ó yẹ kí n rò débẹ̀ ọ̀dẹ̀ rẹ́rìn. Òun jẹ́ kára máa ta mí.
Sorry, I'm sorry, darling.
Four. My baby. How are you? Eh?
Ẹ pẹ̀lẹ́ sà. Yes sir.
Look, I'm fine, sir.
Thank you. Oh, sorry. He's my ẹ̀gbọ́n gangan, my brother.
Ah, my pleasure.
Adéwálé lorúkọ tèmi sà.
I'm Raymond.
Mr. Raymond.
Welcome to my house.
Yes sir.
Nice to see you. Akilapo.
Bí mi ṣe kúrò nílé tí mo ti wà nínú cab, on getting to the bus stop, mo kàn rí ọ̀kadà tí wọ́n ní àwọn ń bọ̀ ní ọ̀dọ̀ tèmi.
Mo wá ní kí n kúkú tẹ̀lé débi báyìí.
Well, welcome. You're welcome to my house. Ilé nílé yín. Come on in. Ẹ má bọ̀.
Mr. Raymond. Mr. Raymond. Hello, Mr. Raymond.
Yeah.
Ó lóun fẹ́ wá bá yín dáná ni.
Yes.
Ẹ jẹ́ kó máa lọ dáná lọ. Ṣẹ́rí, mo like láti fẹ́ wo around yín bíbá. Colour combination lè yín ó fine gan. Mo dẹ̀ like compound yìí gan. Bóyá kẹ́ show me around.
Thank you, thank you. No problem. Baby, just go straight and make the first right.
Okay.
All right, that's the kitchen.
Ẹ sì jẹ́ ká tètè máa lọ báyìí.
My
Ẹ ọmọ dáadáa ni.
Yes, fantastic.
Ẹ ṣé gan.
Nǹkan kan nǹkan táwọn Ọlọ́run ṣe fún mi náà ni.
In fact, tẹ bá wo ibi náà, ẹ wo POP bẹ̀. Very nice.
Oh, Spain mo ti ra ọgbọ́n àwọn náà yẹn. Yes.
Spain.
Yes.
Ẹ ọ̀dẹ̀ láti ọ̀hún wá sílé ni.
Everything.
Ah, that's lọ. Ẹni swimming pool.
Yes.
Ah!
I like swimming.
Oh,
Come, come, let me show you more. Ah, ah, swimming pool nìkan kọ́. Mo ní everything níbẹ̀. Báàgì wà níbẹ̀.
Oh my God.
Raymond.
Thought you were in the kitchen.
Oh my God, Raymond, I got lost. By Toby gone now. Turn left, turn left, turn right.
You know what? This man has to be the most hilarious man I've ever met in my life.
Ah!
Mo ti rẹ́rìn láti ìgbà tẹ́tí débi báyìí. Tí dì sí.
Àní wọ́n ní swimming pool.
Really?
And you know the funny thing? No one will believe you guys are family. Ẹ tí ẹ fi ọkọ jọra.
Mọ́mì lòún jọ. Èmi jọ dádì.
You hear?
Ṣe wàá rí grandmother mọ̀ sí mi kankan.
Yeah.
Wọ́n ti kó wọn lọ fún slave trade. Wọ́n wá fóyìnbó. Torí ẹ̀ ló ń ṣe pupa.
Can you hear this man?
But tó bá máa wò wá, àbúrò àjọ gálé wa ni.
Anyway, you're welcome. So kí ni kí n fi ṣe ń lálejò? I have Hennessy, I have champagne, whatever you want.
He drinks everything.
Really?
Bá lọ mú Hennessy, mo lè sùn lọ o.
This is your house. I have rooms everywhere. Yàrá pọ̀.
Mi ò ní fẹ́ sùn. Èmi ò ní fẹ́ sùn.
Tell him.
Ah, mi ò ní fẹ́ sùn o.
It's a big place.
Anyway, let me show you the kitchen so we can start preparing something.
Okay.
All right.
Ebi tí wọ́n á pẹ̀ gbọ́n náà. Ẹ̀gbọ́n, No, you sit.
Ẹ jẹ́ àlọ́ dáná.
I'll just take care of them. I'll get him something to drink right now. Come on, baby.
Okay.
Irú ìfẹ́ wo lèyí o? Yeah. Irú ìfẹ́ wo lèyí o?
Welcome to my kitchen.
Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni?
Do you have the stuff here?
What do you mean, do I have the stuff? Mo lọ sọ́jà náà.
Ó yẹ ká jọ lọ sọ́jà ni now. I already made plans for this.
Please.
Ó láti ṣe bò wá láìpẹ́.
What do you expect? Ó sọ fún mi, ó ní o like kó máa jẹ ẹ̀fọ́, o like kó máa jẹ ẹ̀gúsí, o like kó máa jẹ sẹ̀mó, o like kó máa jẹ. So what else? What do you expect me to do? Kí n máa bọ̀ tí mo fẹ́ bá sóúnjẹ fún ẹ.
Ìrántí ìgbà tí mo bẹ̀ sọ̀rọ̀ níjọ́sí tó ní bó ṣe ń ṣiṣẹ́ ẹ̀ ló ń ṣe fún mọ́mì mi. This is who you are. You're a caring woman.
Please stop it. Get me the bowl.
Nítorí ìfẹ́ òdodo ìjòwú.
I hope this will do.
Nítorí ìfẹ́ òdodo ìbínú.
This for me.
Irú ìfẹ́ wo wá ní tiẹ̀? Irú ìfẹ́ wo wá ní tiẹ̀? Àwẹ̀ lọ ṣe sùúrù. Ohun tá a bá ń bẹ̀rù láti máa sọnù, àfàìmọ̀ kó máa sọnù mọ́ wa lọ́wọ́ ní ìgbẹ̀yìn. Ìbẹ̀rù kọ́ la fi mọ̀ fẹ́ òdodo.
You won't believe me.
Jíjòwú kọ́ la fi mọ̀ fẹ́ òdodo. Ìjẹ́rìí ara wa ṣóun ló yẹ ká fi máa gbé.
You know, no woman has ever done this before.
Ìgbẹ̀rí ara wa jẹ́ ṣóun ló yẹ ká fi máa gbé.
Which is why you're my girl, my wife to be.
Nígbà gbogbo níbikíbi tá a bá ń rè, ìfẹ́ òdodo a máa gbẹ̀rí ẹni jẹ́.
That's about the sọ fún ẹ. You are here now.
Yeah. Irú ìfẹ́ wo lè yó?
Well, I want you first.
Ṣé ìfẹ́ ní ká pè yó?
No. No. Oúnjẹ ò ní jiná.
Torí ìfẹ́ òdodo ìjòwú, ìfẹ́ òdodo ìbínú.
Oh, ẹ ti rí bá. Mo ṣe máa sáàbí fúnra mi náà ni. Ẹ má fi lè mo pẹ́ ṣàmùbìnrin.
Mo fẹ́ tọ̀ ni.
Well, there's a toilet right here.
Mi ò tọ̀ mọ́. Mo ti wá alright.
No, toilet wà níbí.
Ẹ ok, but mi ti tọ̀ báyìí.
Okay, anyway, ẹ jẹ́ kí n padà kí n lọ dúró sí ìyàwó mi.
Ẹ wá, ṣé bẹ́ẹ̀ ṣe kúrò kitchen ni?
Fojú sí.
Ẹ jẹ́ ká jọ wà together, man to man.
Ah, no, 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 ẹ jowú nìyẹn. This is the 21st century, okay? Nílùú òyìnbó, tóbìnrin bá ń sóúnjẹ, ọkùnrin máa ń dúró síbẹ̀ kó máa fojú sí. In case ìjọ tóbìnrin bá lóyún, ọkùnrin yẹn á lè take over. This is my wife, I have to make sure I'm looking over her. Ṣé gbọ́? Mo bọ̀.
Ẹ bọ̀, èmi tí ń fi lọ lè, mo dẹ̀ fẹ́ ká jọ wà together.
Okay, well, ìyẹn náà wà okay. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Let's.
Okay.
Yeah. So, tell me, iṣẹ́ wo lẹ̀yin ṣe?
I'm a certified tailor.
That's fantastic. Well, import and export lèmi ń ṣe.
Wow.
Yes. Kí n já kọ̀ǹtínà lénìí, kí n kó mọ́tò wọlé lọ́la, kí n kó kọ̀ǹpútà wọlé. That's all I do.
A máa lè ṣiṣẹ́ together.
Fantastic, I can't wait.
Ẹ bí mi náà ṣe máa wọṣọ lọ́fẹ̀ẹ́ ń sìn nìyẹn o.
Bẹ́ẹ̀ ni àmọ́.
Àti dé ọkọ.
Máa tiẹ̀ fún yín nice designs.
Ẹnu ẹ kí n padà kí n lọ wíyàwó mi.
Ẹ dúró, tábàjọ wà together, kò sí nǹkan tó wà bẹ́ẹ̀ kájọ máa sọ̀rọ̀ náà.
Ẹ rí pé ńgbà tẹ wọlé lẹ́ǹkan, mo gbé cup kan dání. Àgbo ló wà nú ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn náà. Àgbo yẹn. Ẹ ṣe bí ìwà yìí. Match ló wà fún. Ah, kò ṣe soccer. Tẹ bá ní ọmọ, tẹ fẹ́ nà. Ṣọ́ọ̀ mi ẹ fẹ́ bọ́mọ sùn. Ah, 2 hours before the match. Tẹ bá ti mú báyìí. Èyí tẹ́rí lọ́wọ́ mi yẹn, mo ti mú láti 2 o'clock. Because 5 o'clock mo ti mọ̀ pé ó máa dé. So a ti wọ ara mi, ó lè ti wọ̀ mí lára báyìí. Match sì máa gbá ní alẹ́ yìí.
Ṣé ẹ̀yin lọ́mọ ni?
Ìyàwó mi ló ń sóúnjẹ fún mi yẹn, àbúrò yín náà ni. Tó bá ti sóúnjẹ tó ń sìn ìdájí jẹun. Ẹ máa jẹ́ mo ti ń dúró de kó wá sí ilé. 5 months. Ó lè ti wálé ní báyìí sí ó máa doyún o. Mi ì fi ṣe girlfriend, mo fẹ́ fẹ́ ní. Yes.
That's true.
Tó bá lè ti doyún báyìí, ó ti di nǹkan náà nìyẹn, ó ti mọ̀ báyìí pé yes, òun ò ní bómi tó ń lọ nìyẹn. So kẹ́yìn náà gbà in case bá fẹ́.
Èmi ò ní match.
Ọ̀rẹ́.
Mi ò ní.
Ok, ẹni ẹ ṣáà ẹ kí n padà kí n.
Ẹ dúró, ẹ bá. Ayé mi o, ayé mi o, ayé mi o! Ṣé mi ti wá gbá penalty lọ tó yìnbá ìtòrí Ọlọ́run? Ẹ wo, ẹ wá dá.
Irú ìfẹ́ wo lèyí o? Yeah. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Nítorí ìfẹ́ òdodo ìjòwú. Nítorí ìfẹ́ òdodo ìbínú. Irú ìfẹ́ wo wá ní tiẹ̀? Irú ìfẹ́ wo wá ní tiẹ̀? Àwẹ̀ lọ ṣe sùúrù. Ohun tá a bá ń bẹ̀rù láti máa sọnù, àfàìmọ̀ kó máa sọnù mọ́ wa lọ́wọ́ ní ìgbẹ̀yìn. Ìbẹ̀rù kọ́ la fi mọ̀ fẹ́ òdodo. Jíjòwú kọ́ la fi mọ̀ fẹ́ òdodo. Ìjẹ́rìí ara wa ṣóun ló yẹ ká fi máa gbé. Ìgbẹ̀rí ara wa jẹ́ ṣóun ló yẹ ká fi máa gbé. Nígbà gbogbo níbikíbi tá a bá ń rè, ìfẹ́ òdodo a máa gbẹ̀rí ẹni jẹ́.
Ah, my in-law.
Yes.
Ṣé wàá alright?
I'm fine.
Any problem?
Mo wá remote o. Remote television mi ò rí.
Remote wà ní pálọ̀.
Mi rí. Bóyá kan kúkú jọ lọ.
Ẹ wo tó bá débẹ̀, ẹ wà lórí couch somewhere.
Àbí kò síbẹ̀, kò síbẹ̀, I can see it.
Okay, well, if you insist. Okay, I'll join you.
Ah, ẹ já lọ. Ẹ já lọ. Ẹ dúró dúró, ó kìíní ẹ ti yí mú ẹ dúró, kìíní ẹ ẹ̀yẹ máa yín lóko. Kìíní lipstick yẹn, ẹ fà wọ́n lẹ̀, ẹ̀yẹ máa dáná lọ. Máa dáná lọ.
He's going to kill me. He's hilarious.
Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby.
Anywhere. Mo ti wá gbogbo bíbá ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀. Ṣé ṣọ́ọ̀bù kò sí kitchen?
Remote. Nìyí. This is the remote.
For real?
Yes.
Tí máa sọ fún yín pé mi tiẹ̀, mo wà short sighted o. In fact, both long and short ni mo ní.
But ẹ̀yin lẹ gbàgbó síbí kẹ̀.
You see now, remote AC nìkan ni mo rí. Ẹ wo this program, movie tó ń ṣe very interesting. Tá a bá lè jọ wò together, we can rub minds.
Well, I hope everything is okay.
Ah, I'm very fine. Pọ́npọ́npọ́npọ́npọ́n. Ah, kò sí nǹkan tó máa ń trouble èmi. Ẹ wo, mo kàn ń strategize tèmi ni. Oh. Hello?
Ìfẹ́ wa ń gbóná, Don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it. That's why I'm feeling it. I can't just stand it. That's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah. Love is what I feel for you.
Àwọn wo?
Ìyàwó yín kọ́ ló pè yín?
Ìyàwó kẹ́ ẹ, lára àwọn customers tí mo fẹ́ deliver ọjà fún ló pè mí.
Kí lè tẹ wá sọ pé ìyàwó kẹ̀? Ṣé ẹ ti ní ìyàwó ni?
Mo níyàwó, ṣùgbọ́n ìyàwó mi ò tí lè pè mí báyìí.
Ó dà, àwọn ńkọ́? I'm sure they are fine.
Kọ́lọ́n bá mi gbà lọ́wọ́ kìnìún ayé tó fẹ́ gbé mi ni.
Ṣé kò sí? Ṣé wà okay?
Ó travel ni, àwọn VIO wa mọ̀kùn ẹ̀.
Don't worry, ẹ ká wọlé ká lọ jẹun. My in-laws, cheer up, cheer up.
Ẹ wá, ẹ farabalẹ̀, èmi ò ń fi egungun àmì báyọ̀ ṣeré, ó dangerous. Ẹ jára wọlé.
Irú ìfẹ́ wo lèyí o? Yeah. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Nítorí ìfẹ́ òdodo ìjòwú.
Hey baby, is your brother okay?
How?
I don't know. It seems there's a problem. He's not settled. Ó kàn ń ṣe bákan ṣá, something about his wife. Nígbà tó pé ṣé ìyàwó ní problem ni?
No, but ìyàwó àfẹ́sọ́nà ni wọ́n ní o.
But ìyàwó àfẹ́sọ́nà àti ìyàwó tó ń fẹ́ sílé, ìyàwó náà ìyàwó ìyàwó ń jẹ́ náà. If there's a problem, jẹ́ kí n mọ̀. I mean, tó bá jẹ́ pé owó ni, I'll handle it. I'll help him. Kí lówó?
Thank you.
Take a snack. Ebi tí ń pa wá.
Kí ó ti ready.
Woo! Ṣé nǹkan tó máa jẹ́ lójúmọ́ rẹ̀? Anyway, jẹ́ sáré lọ tẹ́gbọ̀n ẹ̀ kó tó máa wá nǹkan tí yóò sọ lọ sí. You know?
Oh, serious.
All right.
Báwo ni? Òkú gbádùn. Ilé yìí fine o.
Ah, ó fine, fine.
Ó fine gan. Abẹ́rẹ́ painting, gbogbo ẹ̀ dúró rẹ́gí ni. Àtọ̀gá yín náà, oníwà tútù bí àdàbà, ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan tútù.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́, afẹ́fẹ́ dẹ̀ ń fẹ́ gan bí gan. Ó nice.
Bẹ́ẹ̀ni.
Máa ń fẹ́ gan. Ẹ jọ, ọ̀gá yín náà, orí èèyàn wo gan ló máa jẹ náà?
Ẹ má bínú, ṣé ọlọ́pàá lẹ́yìn àbí kí ló dé tẹ̀ ń bí mi lórí question?
Ẹ fọ́ ṣé ọlọ́pàá máa ń ní irùngbọ̀n ni? Ẹ rí nígbà tí mo mú àbúrò mi obìnrin yẹn wọlé lẹ́ẹ̀kan.
Pé àbúrò yín láti tẹ̀jọ́ wọlé yẹn. Bọ́dá, ẹ mú ẹran wá fẹ́kùn. Ẹnu kìíní lè mú wá.
Ọ̀gá yín máa pa àbúrò mi.
Ẹ bá gan o, so ẹ mú àbúrò yín, ẹ mú wá sílé ẹkùn. Ẹ bá dé o, ó dẹ̀ ń yá yín lẹ́nu, ṣé ẹ mọ̀ ọ̀gá mi ni? Ìkúnlẹ̀ àbíamọ, ọ̀gá mi wá ṣàbúrò yín báṣabàṣa. Ẹkùn lọ̀gá mi, ṣe rí ọ̀gá mi ni wọ́n pè ní ọ̀ṣọ́mọgbọ́mọ ta, ọ̀ṣọ́mọgbọ́mọ pa, ọ̀ṣọ́mọgbọ́mọ jẹ́. Orígi ọ̀gá mi pọ̀. Ṣe rí tí bá bẹ̀rẹ̀ sí ń kí ọ̀gá mi látẹ̀mí tí dọ́là wà láìtàláì, ilẹ̀ aṣú ilẹ̀ amọ́. Ẹ̀ẹ́dẹ̀ ń ṣe ṣé ẹ̀ mọ́ bí tẹ gbọ́mọ wá ni. Ara mi dẹ̀ ń bù máa ṣọ ìkúnlẹ̀ àbíamọ. Ṣe rí kò sí obìnrin tó wọnú ilé tí ọ̀gá mi tí ò bá lájọṣepọ̀. Ọ̀gá mi máa ṣe wọ́n yamayama, máa ṣe wọ́n jà. Ṣe rí níbi tọ́gá mi bá dìde tí màá mi ìyá Mukaila tó bá débi tó bá náà wọlé àwọn jáde, bọ́gà mi ò gbà pátá ń di àwọn wà láìrọ́ ni o. Ṣe rí nǹkan tèmi máa kàn sọ fún yín ni pé ẹ mọ àzọ ọmọ gbòòrò tẹ jẹ́ ọmọ ikọ̀. Ṣe rí bó ṣe wà yẹn, ẹ make sure pé ọ̀gá ẹ gbowó lọ́wọ́ ọ̀gá mi kó tó bá àbúrò yìí sùn, tó bá àbúrò yìí sùn tán. One chance ni o. Ṣe rí ọ̀rọ̀ ọ̀gá mi fẹ́ dàbí ọ̀rọ̀ Mayweather ni. Mayweather ìjà 50 ló ti jà, ó dẹ̀ win gbogbo 50 yẹn. Ṣé wàá rí tí bá ka record ọ̀gá mi dáadáa, ọmọbìnrin 49 yẹ ló ti wá sínú ilé tọ́gá mi dẹ̀ fọ́ wọn lẹ́nu.
Ṣe wá rántí ìbọn ṣe wọlé, mo tọra lọ máàkì sínú rẹ́jísà tàwọn máàkì sí pé nọ́mbà 50 ló wọlé yìí o. Ó lè dàbí pé nọ́mbà 50 yẹn bó ṣe wọlé yẹn, ah, in fact, ọ̀gá mi bí ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n á ti máa gba pátá díẹ̀, wọ́n á ti máa kó lápá, Wọ́n á ti ah wọ́n ah wọ́n ah ẹ gbọ́ ẹ ṣé mi tí mo ti ṣe sọ báyìí?
Á ti máa.
Ẹ bọ́dá, mo ń ṣeré ni o, mo ah ẹ ṣe.
Sẹ́ni tó lè ní kí n má fẹ́. Ah, in-law.
Yeah.
Oúnjẹ yín ti wà níbí. Yeah, join us.
Yeah, good job. Yes. Ẹ jẹ́ ìṣọwọ́ mi.
Tẹ bá ní rẹ̀ ló jẹ́ mi.
Ṣé ní pé sister mi máa sọ oúnjẹ gan.
Fantastic. Ìyàwó mi lẹ́ ń sọ yẹn. Ah, bro yín ìyàwó mi. Baby, open your mouth. Yeah, that's my girl. Huh? Okay, your turn. Your turn, baby.
Mr. Raymond.
Yes.
Ẹ wo, ọkàn mi ò lè gbé mọ́. A ní láti sọ̀rọ̀ yìí. We need to see in camera, èmi àti yín nìkan. Torí mo ń try láti stomach, but ẹ̀mí mi ò gbé e.
What's the problem?
Tàbá jẹun tán ni o.
What's the problem?
Ok, ẹ jẹ́ ká máa jẹun lọ.
Baby, you're being partial. Huh? Drink water.
Water.
Right there. Good. So, baby, yeah.
Ẹ bá mi gbómi tì í.
Ẹ tí mo ti ń tàn.
Ẹ really? Ah.
Okay. Ṣé wàá okay?
Ó dẹ̀ fi mi lọ́kàn báyìí.
Yeah, you shouldn't talk when you're eating.
Torí ẹ̀kọ́ mo ti fẹ́ kí gbogbo adákẹ́ torí màá fẹ́ dá sí nǹkan tẹ́ bá ń sọ. Ẹ wò ó wà ní.
Wọ́n bẹ̀ sọ̀rọ̀ ni. Kí ló wò? Idiot.
Ẹ wá báyìí, ẹ wá báyìí.
Wow. Ṣé o fi àwọn ajá mi?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ó wà very crucial. Ó dàgbà very very important.
Ṣé ìyàwó yín wà òkè?
Ẹ wò, èèyàn dáadáa ní o. Ọlọ́run, èèyàn dáadáa ní. Ó lè fi tinútinú mo fi ṣàdúrà fún yín. Ọlọ́run ní jẹ́ kẹ́yìn ẹ̀kọ́ létí ká. Ọlọ́run lè ní fi àti jẹ àti mu yín síbi tó bá ṣọ̀wọ́n.
Àmín àti tẹ̀yìn náà.
Ẹ ní rógùn pọ́jú. Ìyà ò ní bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ẹ wò, mo nífẹ̀ẹ́ yín gan-an. Dénúdénú.
Yeah, but what is the problem? Ṣé everything wà okay?
Mo dẹ̀ ń fi ọkàn ṣe àdúrà fún yín. Ẹ wo gbogbo ẹ̀bọ̀rọ̀ ìṣe lọ. Ó ti dé bí mi, ẹ̀mí mi ò gbé.
But mo ti sọ fún yín now. I said I will help you, right?
Mo mọ̀.
Yeah, so kí ni problem?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀?
Ṣé bó owó ni?
Bẹ́ẹ̀ ni, owó ni.
Ṣé ó tó 20 million ni?
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀, 3 million gan ni.
That's it. Yeah, but I said I will help you.
Bó ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀?
Yeah.
Ìfẹ́ tí mo ní sí yín, mo tún wá fẹ́ fi dá yín lójú torí pé Ọlọ́run, ₦10,000 péré ló kù lọ́wọ́ mi. Mo dẹ̀ withdraw ẹ̀, àfi ra oúnjẹ lọ́jà, òun la fi wá ṣe fún ilé ni. Bó ṣe rí bá ṣe ń ṣe gbogbo ẹ̀ lọ, mo ti fẹ́ blow, ẹ̀mí mi ò fẹ́ gbé, mo fẹ́ heart mi fẹ́ burst. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé kò ń ṣàbúrò mi, Fọláṣadé.
Eh? Fọlá?
Bẹ́ẹ̀ni, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí.
She's not your sister.
Èmi lọkọ àfẹ́sọ́nà tó ń sọ. Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀? Mo ní problem díẹ̀ ni o, nítorí ẹ̀ mo ṣe ṣe ládùúrà pé ẹni jọ oúnjẹ ọ̀tá yín. Tailor ni mi, certified tailor gan ni mi. Mo dẹ̀ gba contract, ṣùgbọ́n mi ò rówó tí mo lè fi bẹ̀rẹ̀. Ó dẹ̀ sọ pé ó ní ta bá lè so oúnjẹ fún yín, tẹ́ bá ti jẹ́ wáyé 2 million ni mo ṣe ní pé kókó gbàtẹ́ pé ó sọ pé nífẹ̀ẹ́ òun kẹ́kọ̀ọ́ kákọ̀ play along, ṣùgbọ́n ibi tá a dé yìí.
Fọláṣadé àti wọ́ ẹ collide ni. You are fiance.
Èmi gangan mo ń sọ ọ, kì í ṣe ẹjọ́ tiẹ̀ o.
You guys deceived me. Is that what it is? Abi?
Bọ́ ọkàn mi ò lè gbé mọ́ torí ìfẹ́ tí mo ní sí yín.
Good. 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 So 2 million. That's it.
3 million gangan ni.
Yeah.
But since that person pé 2 million lẹ máa fún ẹ̀wù tẹ́ bá dẹ̀ lè fún, I promise.